Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akígbẹ́ lólùfẹ́ ta lọ́n káàkiri àgbáyé pátá kó tẹ́ fi wò ní fọ́, èyí tẹ́ fi gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá àkíyín. Ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán, àwọn fọ́nrán kan ni mo rí lójú wá sórí ètò lónìí. Wọ́n ń pèlú kan ní Òkè Ọdẹ ní Ìfẹ́lódùn local government ní Kwara State. Àwọn agbésùmọ̀mí ni.
Àwọn mẹ́ta alátẹ̀kọ́ bọ̀ fún ẹ̀pa wa, àwọn ẹ̀pa wa lókè ọdẹ lánàá. Àwọn tẹ́ kú ọdẹ tó kú 15 ló kú, ọdẹ 15 tó jẹ́ alágbára alágbára. Ìbọn tẹ́ kó wá kìí ṣe irúbọn ìbọn gbà àpò tiwa irú ẹ̀kọ́. Gọ́ọ̀mẹ̀ntì ó yẹ kékeré ràn wá lọ́wọ́. Ìyà jẹ wá lókè ọdẹ, gbogbo olùsí tún yẹn pápátá, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ títí bẹ́ẹ̀ tí sì ti wò rọ́kọ̀. Ọdẹ 15 ló kú lánàá. Kí tó di pé yóò ṣẹlẹ̀ ní àná níjẹta, ẹni tó fi jẹ olórí mẹ́tì àlà, kí lórúkọ Fítọ̀ lórúkọ ẹ̀, ó ti gba gbogbo gbọ́n, ó ti gba ìbọn tó ti kọ̀nẹ́tì ẹ̀jọ́, ó gbà tó wọ́n wá, ó gba ìbọn náà dẹ, wọ́n wá sí Àjàṣẹ́. Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tán kí tó di pé dé lánàá. After ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tán, àrí àròkọ́tà méjì kan, wọ́n kàn pàrẹ́jì báyìí ni, wọ́n pàrẹ́jì tán ni wọ́n padà. Ọdẹ 15 ló kú. Lẹ́yìn ọdẹ 15 tó sì kú, wọ́n kó àwọn kan lọ.
Wọ́n tún já àwọn èèyàn gbé lọ.
Àti ìwọ̀dì sí i.
Kí wàá ní ohun tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí?
À ń kó lu ni, à ń sá lọ ní èrò kún gbòòrò báyìí, gbogbo wa ń sá lọ ní. À ń sá lọ ní èrò pọ̀ ní títì. Ẹ rí gbogbo mọ́tò tó ń kọjá lọ ní, à ń sá lọ ní, wọ́n ti lé wa ìmọ̀ bí tá à ń lọ tá à sá kò ní.
Ibo lẹ wá lọ báyìí?
À ń lọ ní o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́lẹ̀ lájà tẹ́ bọ́lẹ̀ lọ́fà à ń lọ. Yorùbá gbogbo wa, Òkè Ọdẹ gbogbo wa ti wá, ọmọ Òkè Ọdẹ gbogbo wa.
Bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Àjàṣẹ́ Èkó náà lára báyìí o.
Ó yá.
Ìjọba ẹ máa sọ̀rọ̀.
Ìjọba láti kò sí ọ̀kan ní o, ní sápẹ́ kò sẹ́ni bọ̀dí sábẹ́ wáyé sí wọ́n ti òkú ẹ̀ méjì bẹ́lẹ̀ bá ti wò bí látàlẹ́ jẹta.
Tipẹ́ wọ́n ti ń gbèyàn bẹ́ẹ̀, bọ́n ṣe ń gbèyàn bẹ́ẹ̀, wọ́n pa àwọn kan, àwọn tí wọn ò bá pa wọ́n ní wàá fowó gbà wọ́n 10 million, 20 million, wọ́n bẹ̀rẹ̀ láti bí 100 million. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbèyàn níbẹ̀. Tẹ́ bá gbàgbé, àwọn pípìsì ọkọ̀ bẹ́ẹ̀ lágbègbè kan tó ń pè ní Baba Ńlá. Baba Ńlá ní sì ti dárò, wọ́n ti dahoro, wọ́n ti dá àwọn ẹ̀kú ńbẹ. Òkè Ọdẹ ni wọ́n tún wọ̀ yìí, wọ́n ń wọlé ní thousand thousand ni. Gbogbo àwọn ẹ̀wà ń sákò ń lù ú. Tẹ́ bá lọ péjì Àṣà Yorùbá, ẹ rí gbogbo àwọn tó ti gbé. Tẹ́ bá wọ BBC Yorùbá gan, wọ́n tún gbé àbá kan wá, tí àbá yẹn tí wọ́n gbé gbogbo fámílì ẹ̀, tí àbá lóhùn òní gá òun òní go.
Ọmọ mi méjì ló wà lọ́wọ́ wọn báyìí, bóò ni ẹ ṣe gbà mí tẹ́ ẹ rí tí wọ́n ṣe rí owó tí wọ́n fi lè gbà wọ́n.
Wọ́n wá ń gbéyàn báyìí, wọ́n ń gbéyàn báyìí, wọ́n ń gbéyàn báyìí. Èyí tó wá ń dùn mí ní àwọn tó wà mídíà ló ń pariwo. Níbo ni àwọn ọlọ́pàá wà? Alọ́lọ́pàá, aní sójà nílùú yìí, wọ́n sì ń pa wá. A sì níjọba ní Kwara State. Àwọn pariwo, àwọn kan sọ pé Kwara gàmàlẹ́ pa Fúlàní kò lẹ́jọ́ nú, kì í ṣe ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ tàn wá, tí wọ́n bá pa wá tán, ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ni. Ẹ mọ̀ tàn wá, kì í ṣe ilẹ̀ Yorùbá, kì í ṣe ilẹ̀ Yorùbá. Òkè Ọdẹ sókò Yorùbá kọ́ ni? Ṣé wọ́n lọ́ba ń bẹ̀? Bí wọ́n bá lọ́ba, wọn ò ní balẹ̀. Babalá náà ọba ni wọ́n jẹ́ ń bẹ̀. Nínú gbogbo Kwara State, ibì kan péré ni wọ́n ti ń jẹ́ míà, which is Ìlọrin Emirate. Wọ́n pa àwọn ọmọ Yorùbá lójoojúmọ́. Àwọn ọba àtàwọn baálẹ̀, àwọn alábọ̀dé ńlá làwọn ti gbàbọ̀dé. Torí mo mọ̀ pé kò sí environment tí Fúlàní, àwọn Fúlàní tí wọ́n dé ọ̀dọ̀ ọba àbí baálẹ̀ wọn ọ̀kọ́ lọ. Wọ́n àmọ́ bójú sojú àwọn ọba àti baálẹ̀. Níjọ́ tí ọmọ ọba bá ń ṣe bóyá máléèjì, Fúlàní ọ̀fà mọ̀lú wá. Níjọ́ tí ọ̀rọ̀ bá pa ọmọ ìlú àti Fúlàní pọ̀, Fúlàní ó dá ọba, ó dá ọba àbí baálẹ̀ wèrè wọn yóò dá Fúlàní láre fọmọ Yorùbá. Wọ́n wọlé sí wa torí ìjẹkújẹ táwọn bó jẹ, táwọn baálé ó jẹ. Torí ogun ètò lọ mídíà nísìn, ìjà àwọn lọ́ba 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 kíníkan kíníkan kíníkan. Àwa àwọn òtí àkóso ẹ̀sìn kò sí tó kà pẹ̀lú ayé yín mọ́ pẹ̀lú yẹn mọ́. Yín tó kà àwọn ọmọ Yorùbá báyìí ni pé ẹ̀yin lọ́ba lọ́ba, ìgbésẹ̀ àtẹ̀yìn baálẹ̀ baálẹ̀, ìgbésẹ̀ wò lẹ́yìn náà fẹ́ gbé?
Àwọn táwọn pé ẹ Ìlọrin wọ́n ń pa àwọn òpa Yorùbá, à ń tanra wa ni o, à ń tanra wa ni o. Torí nígbà tí wọ́n ní wọ́n pa Mohbad níjọ́ yẹn, mo rántí wọ́n ṣe protest lẹ́kọ̀ọ́, wọ́n ṣe ń Ìbàdàn, wọ́n ṣe lẹ́gbàá, wọ́n ṣe lógùn State, wọ́n ṣe ní Ṣàgámù, wọ́n sàn sí káàkiri ní protest ìpè pa Mohbad. Ẹ wá ọdún yẹn tó ti jí ní gbélégbé ní baba ńlá Ìfẹ́lódùn local government, Òkè Ọdẹ, wọ́n ti kó gbogbo òlù tán, àwọn yẹn ti sápò òlù. Àwa táwa wà lẹ́kọ̀ọ́, tá a Ìbàdàn, tá a lọ́yọ̀ọ́, àwa ń dún, tá a wà ń fẹ̀, àwa ń jó, inú wa ń dùn, àwa wò pé ẹ kò lè wọlé sí wa lára. Ṣé wọ́n ti wọlé sí wa lára? Èyí tó ṣẹlẹ̀ yóò tó téèyàn mọ́ protest fún lójoojúmọ́. Ó tó téèyàn mọ́ protest fún lójoojúmọ́. Èmi ò rí ìgbésẹ̀ gidi yẹn kan lẹ́yìn àwọn tó àwọn táwọn social media náà là ń ṣe ìgbésẹ̀, là ń pariwo, là ń pariwo, là ń pariwo. Nǹkan tó ti tí ò bá ti nítumọ̀ gbérò entertainment lẹ́yìn àwọn ọmọ ìyá wa, wọ́n àbẹ̀rẹ̀ protest òfò. Ọ̀rọ̀ entertainment ẹ ọmọ olórin kan ó ṣe kíníkan kìnìkan, ó wà láwọn ọmọ ìyá wa, wọ́n àbẹ̀rẹ̀ protest olórí burúkú. Èyí tí wọ́n ń pa àwọn èèyàn yìí mọ́ Ìbàdàn ó yẹ kó wọ́n protest, Èkó ó yẹ kó wọ́n protest káàkiri ilẹ̀ Yorùbá lójoojúmọ́ ni. Ramoni Rasaki tiẹ̀ gómìnà Kwara, èyí ń jókòó bẹ́ẹ̀ pẹ̀tẹ̀bọ̀. Ramoni Rasaki wà ń bẹ́ẹ̀ o, n kò jẹ́ kọ́mọ Fúlàní ni, yóò jókòó pẹ̀tẹ̀bọ̀ náà ni. Àwọn ọmọ ìyá wọn nípa àwọn èèyàn nílùú tó ní. Mo wá rí fídíò kan tó yìí tó dùn mí jù, fídíò tí mo rí tó dùn mí jù, mo bá mi play fídíò yẹn wọlé. Ó ti wá ìlú yìí ti wá báyìí débi wípé àwọn báńdíìtì àtijọba wọ́n ti jọ ṣe mítìnì, wọ́n ti negotiate. Nigeria Police, èmi ò mọ̀ tí wọ́n ń gbé tí Nigeria Police gbà o, ìmọ̀ṣá tí wọ́n ṣe o. Nigeria mi wà ń bẹ́ o. Mo wá rí fídíò yẹn, inú omi ṣe ẹkún sì ń gbọ̀n mi. Ìjọba Nàìjíríà àti bá àwọn agbésùnmọ̀mí wọ́n wá negotiate. Dájúdájú àwọn ọmọ kan náà lè kóra wọn jọ ládùúgbò mi, káwọn náà sọ pé àwọn náà fẹ́ mọ terrorize àdúgbò. Ìjọba ẹ pé àwọn náà pẹ́ fẹ́ negotiate ni. Terrorist group wà pọ̀ nígbà tí a ti negotiate. Tẹ́ ẹ bá rántí, kí ni yóò ṣe mọ́ ṣẹlẹ̀ Nàìjíríà? Kò kan Yorùbá, kò kan wá Yorùbá ni ó ti wá kà wá náà báyìí. Gbogbo ẹ̀yin gómìnà South West, Ṣèyí mọ táàfù kí n tiẹ̀. Àwọn kí ló kọ rẹ̀, Babájídé Sanwó-Olú, kí ló kọ ti oúnjẹ ti Ọ̀ṣun State, Adémọ́lá Adélékè, Dàpọ̀ Abíọ́dún, kí ló kọ ti Èkìtì State yìí ná, Abíọ́dún kìnìkan ló náà ń jẹ́, kí ló kọ ti Ògùdó State, Ayédàtiwa, Ọlọ́run jẹ́ kó rí bó da ti yín, orí mi sàn, Ayédàtiwa, Ọlọ́run jẹ́ kó rí bó da ti yín, wọ́n ti ṣètò náà fún yín, ọ̀fọ̀ Ọlọ́run mọ̀jì fún òdà ti yín, Ayédàtiwa. Wọ́n wá ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn agbésùnmọ̀mí. Wọ́n terrorize wa, wọ́n terrorize wa, wọ́n terrorize, wọ́n pa àwọn yẹn wá, wọ́n ń gbé yàn. Wọ́n ti ń pa wá tipẹ́ àfúrá ni. Máa kan wà, wọ́n pè ní Jagun, máa yẹn wà nílùú Gbàjà. Àwọn agbésùnmọ̀mí sì wà gbélé, wọ́n sì lọ pa. Ara àwọn ọmọ ẹ̀yìn Sunday Igboho ni máa yẹn. Wọ́n wá àwọn ìlú yẹn, wọ́n wá wo àwọn tí wọ́n fún àwọn Fúlàní agbésùnmọ̀mí yẹn, wọ́n wá àwọn tí wọ́n fún àwọn ní, wọ́n kọ́ wo àwọn tí wọ́n lè fún wọn ní problem táyé jagunjagun ìlú, wọ́n sì lọ gbọ́n lẹ́yọ̀ kan, wọ́n sì lọ gbé wọn pa. Táyé pé ládùúgbò eléyìí ẹni tí ó fún wọn problem ni, wọ́n lọ gbé, wọ́n pa. Wọ́n gbé jagun Gbàjà, àwọn tó jẹ́ jagunjagun ní babaláyé náà wọ́n gbé wọn. Òkè Ọdẹ, gbogbo àwọn tó jẹ́ èèyàn lálá tó lè fèsì wọn bẹ̀, wọ́n ti pa wọ́n dànù, wọ́n kọ́ lọ gbé wọn, kọ́ lọ pa wọ́n, kó tó bẹ̀rẹ̀ sẹ́. Ṣé àwa aráàlú láàmú protect ara wa báyìí? Ọlọ́pàá sì yàwó débi pé tọ́lọ́pàá bá bá nǹkan olóró lọ́wọ́ ìwọ ordinary aráàlú, ọlọ́pàá ìwọ gan ló fẹ́ bá fà.
Ní nǹkan tá a bá lọ́wọ́ ọmọ Fúlàní, wọn ò ní bá sọ nǹkan kan, mọ́kàn fílẹ̀ ni. Àwọn ìjọba wa, gómìnà, wọn á kágbádá kí. Àwọn ọba wa náà, wọ́n lọ patí òfò òkì, wọ́n sì pààyàn, wọ́n sì àwọn tẹ̀sí ń àwọn tẹ̀ ń tukọ̀ lé lórí, wọ́n sì ń pa wọn káàkiri. Wọ́n ti fẹ́ pa wọn Yorùbá tán. Emir lọ ní olórí túlù, gómìnà Ramani Rasaki olórí àgbọn. Àwọn Fúlàní, àwọn Ramani Rasaki ọmọ Fúlàní, ọmọ Fúlàní, Emir lọrin ọmọ Fúlàní, gbogbo Yorùbá lọrin, wọ́n wá ń pa àwọn Yorùbá lọrin. Torí gbogbo tó ṣẹlẹ̀ yìí báyìí, àwọn olórí wọn ẹ lè sọ fún mi pé ẹ mọ̀ ń pa ẹ̀. Tẹ́ ẹ bá mọ̀ ń pa ẹ̀ ni, kí ló kọ́ sí yín láti mú? Tẹ́ ẹ bá lágbára police, bẹ́ẹ̀ sì lágbára army. Ṣùgbọ́n àwọn fídíò tí mo rí, wọ́n láwọn ọlọ́pàá gan ń sá. Mo tún wá rí fọ́nrán kan, àwọn tó jọ́ lọ́dẹ tẹ́lẹ̀ fọ́nrán yẹn jọ wọn fọ́nrán yẹn náà wọlé. Àwọn tó jọ́ lọ́dẹ, àwọn tó jọ́ lọ́dẹ tó ń fẹ́ lọ kojú wọn, wọ́n tún máa yẹn náà mọ́lẹ̀, wọ́n ní wọ́n pa 15 wọn nínú àwọn ọlọ́dẹ tó fẹ́ kojú wọn, tó já àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n àwọn kan sì ń dúró lábẹ́ pé àwọn Yorùbá kọ́ náà pa, àwọn Fúlàní wọ́n pa. Àwọn tí wọ́n sọ Yorùbá lẹ́nu, ìlú tó ń dádé, ìlú tó dádé nu wọn, ó ní baálẹ̀, wọ́n sì ń pa wá. Gbogbo àwa ní Yorùbá yòókù, àwa fi soso àfi ń para. Sẹ́yìn mọ̀ pé ikú tó ń pojú bẹ́ẹ̀ ni òwe ńlá ní pa á fún ni ni. Sórí gbàmbá tó pẹ́ pààyàn dé Ọ̀yọ́ State, kẹ́yìn kẹ́yìn Ọ̀yọ́ tó ti protest, táyé pààyàn tó Lagos State, kí Lagos tó ti protest ní nítorí kí lọ táyé pàwọn apá àwọn Ìlọrin ń gbọ́n ni, ó yẹ wọ́n lọ gọ́ọ̀mẹ̀ntì house ní kí wọ́n gómìnà bóde báyìí wípé aláyé wa eléyìí wà bá a tán, torí Ìlọrin Emirate yìí náà ti jẹ́ lójú náà, wọ́n sì ń bọ̀ bẹ́ẹ̀ náà. Torí gbogbo àwọn tí wọ́n ń lé ní Òkè Ọdẹ ìgbèríko yẹn, inú Ìlọrin Emirate gbogbo wọn sá wá. Ìlọrin cabinet yẹn náà, níjọ́ tó bá débẹ̀, Gàbàrí wà sí máa pa Fúlàní lọ. Gbogbo Àjẹsẹ́ wọ́n wà ń bẹ̀, wọn ò ní pẹ́ wọ́fà, wọ́n ti wà lọ́fà gan, wọ́n ti wà lọ́fà. Gbogbo Àjàṣẹ́ ìkú yẹn wọ́n wà ń bẹ̀. Gbogbo kí lorúkọ Òmù Àrán, wọ́n ti wọlé sẹ́kùtì Kwara. Kí láì lọ́wọ́ ìjọba wa, ìjọba wọ́n ń pè fún negotiation, wọ́n negotiate pẹ̀lú àwọn tí ń paráàlú. Ẹ jọ̀ọ́, ṣé káwá níjọba gan support àwọn terrorist yìí? Torí ọ̀rọ̀ òun tiẹ̀ yé mi, negotiation tí mo tiẹ̀ rí yẹn, ó fẹ́ bí ó mọ̀ bí mi nú o. Dájúdájú àwọn ọmọ kan lè kóra ọmọ jọ lé níbì kan, káwọn náà tún bẹ̀rẹ̀ sí terrorize, láti bá tún pèjọba sí wọn, kíjọba wa mọ̀ bẹ̀ wọ́n. Ẹ̀yin Lagos, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ẹ̀gbá, Oǹdó, Ọ̀ṣun, ní tó yẹ kí gbogbo owó jáde sí ní ká lọ bá àwọn gómìnà ń ká lọ wọ́n wọn jáde lọ́fíìsì. Ẹ wá dúró àwọn tó ti pa Ramoni Rasaki gborí túlú bẹ́ẹ̀. Tí wọ́n dìgbà wọn bá tún pa àwọn yẹn wá tán, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, pátí ló jẹ́ yín lógún ti yín. Tí gbà bá tún pa àwọn èèyàn yín tán, àbọ̀dé lọ́balọ́ba náà, okun tó ṣẹlẹ̀ yìí, àbọ̀dé àwọn lọ́balọ́ba àtàwọn baálẹ̀ baálẹ̀. Tí gbà bá tún pa wá tán, tí gbà bá tún pa wá tán, wàhálà bandits Fúlàní, àwọn ọba ló gbá, àwọn ọba àtàwọn baálẹ̀ ló gbàbọ̀dé fún múna Yorùbá, torí kò sí agbègbè kan tí Fúlàní tí wọ́n ò dé tí wọ́n ní lọ sí pálásì ọba wọn àbí baálẹ̀. Àwọn ọba wa, àwọn náà wọ́n talẹ̀ fún wọn àtàwọn baálẹ̀ wa, àwọn baálẹ̀ baálẹ̀, àwọn lọ́balọ́ba.
Wọ́n ti fa wàhálà sí wa lọ́rùn báyìí. Ìjọba tí wàá tán wàhálà, òun náà wà negotiation. Ìjọba fẹ́ mọ bẹ̀bẹ̀ ẹ́ bọ́n ṣe gba Chibok ìjọsí ni táwọn Fúlàní táwọn bandits tí wọ́n dáhùn yẹn kó Chibok, tí wọ́n àwọn nìkan náà ń gbé bẹ̀ territory wọn. Ó ní ìdílé Yorùbá, ó ní ìdílé Yorùbá. Gómìnà sì wà níbẹ̀ yẹn, gómìnà Kwara wà níbẹ̀, ń gbowó àpò, ń gba salary, ń jalè lọ́ntì ẹ̀. Bẹ́ẹ̀ làwọn gómìnà tí wàá bí náà, àti tọ̀yọ́ o, àti ti Kwara o, àti tògùn o, àti irú olè gbogbo wọn, wọ́n kàn jalè àpò tí wọ́n ní, wọ́n pa àwọn èèyàn yín, ẹ̀rí kankan ṣe sí. Mo mọ̀ pé àwọn èèyàn wa ìrìn wọn ni kì í já wọn jẹ. Níbo bá já wa, níbo bá já wa jẹ, á kó pankẹ́rẹ́ gbogbo alákọ̀ọ́ sí governor's office, àti chairman o, àti councillor o, àti gómìnà o, wọn ò jórí burúkú pankẹ́rẹ́. Police station gan, àti DPO àti ọmọ ọlọ́pàá kékeré o, níjọba níjọ tí ó sì rìn àwọn aráàlú kò tí ì já wa jẹ, ó rìn ìwà ni kò tí ì já wa jẹ. Ẹ̀yin ìjọba, èmi ò bẹ̀ yín mọ́ pé ẹ̀yẹ tẹ́ ẹ̀ gbà káàrin ìjọba wa rọ̀ yín, èmi ò rọ̀ kẹ́nu yín. Tẹ́ bá ti wá nǹkan ṣe sí, ẹ ti gbèpè, ẹ mọ̀ sí èèyàn kan sí. Mọ̀ pa àwọn aráàlú, àsìkò ń bọ̀ tá gbèjà ara wa, àsìkò ń bọ̀ tá pa fúnra wa lákùrà wa jọ tá gbèjà ara wa. Nígbà mo mọ̀ pé wọ́n ti pa wá tó la fi jókòó la fi ń fẹlẹ̀ sọ báyìí. Níjọba bá pa wá tó, á dìde, á gbèjà ara wa. Gbogbo ẹ̀yin gómìnà yìí tí yóò parẹ́ mọ́fíìsì táwọn ọmọ báyìí lé ọ́fíìsì lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kí ni jẹ́ gómìnà? Wọ́n ń pa àwọn aráàlú rẹ̀, olóhùn gómìnà òfò. Ẹ̀kẹ́ wa ń kówó jẹ, kẹ̀kẹ́ sá tọwọ́ wé, kẹ̀kẹ́ sá nǹkan dáàtì nìkan wá ló sọ̀rọ̀ ayé tiyín to protect our life and properties. Kò ẹ̀ ní yẹn kẹ́sẹ̀ sí. Ah, Nàìjíríà wọ́n ti wá polúkú mọ́tò orí mọ̀ ti wọlé. Wọ́n wá ń gbé èèyàn nínú ìlú tọ́lọ́lọ́pàá tó ní sójà, wọ́n wá ń pè ẹ̀ ló ẹ kó 10 million wá. Ọlọ́pàá wà rí ọgbẹ́ tẹlifí táàkì náà bẹ́ẹ̀ tí ń pè, àfi káwọn aráàlú ò gbowó kí wọ́n lọ gbé fáwọn agbésùmọ̀mí kí wọ́n tó gbé yẹn mọ́lẹ̀. Ọlọ́pàá wà lọ́gbọ́n náà lè fi táàkì Fúlàní tí wọ́n fi so mọ́lẹ̀ tó fi lè lọ káwọn yòókù wá. Ọlọ́pàá kan ní àdírẹ́sì ẹ pé ẹ tẹ́ bá lówó ẹ lọ gbé fún wọn kí wọ́n pè yẹn yín dànù. Ṣé Nàìjíríà tẹ́ ń polówó fún wa nu? Àwọn bàbá yín olójú bí ojú ọ̀pọ̀lọ́, àwọn wá sẹ́kọ́ńtà mú kí Nàìjíríà tẹ́ ń polówó fún wa nu. Ẹ̀yin ìjọba tẹ́ bá ṣe nǹkan, orí yín dànù tẹ́ bá rí nǹkan sí. Ẹ má ṣe yẹn kan sí, ẹjọ́ máa pa wá lọ. Ẹ ṣáà ti gbọ́, ẹ má ṣe yẹn kan o. Ẹ̀yin kan máa jókòó ọ́fíìsì, ẹ máa yí báírò. Ràmọ́nì Rasaki, orí ẹ̀ tó dúdú àbí orí àgbọn jẹ́ wọn pàlú lọ. Ẹ má ṣe yẹn kan sí. Ṣáà ti gbọ́, ojú òní ti wà.